Otasansan Radio and TV.
Ẹ gbà mí o, mi ò lè sùn wọra. Wùmí ó ń lépa ẹ̀mí mi, Fálànà ó sì ń wòran. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé òǹkọrin tàkasúfèé hip hop Ìléríolúwà Alọ́ba tí gbogbo ayé mọ̀ sí Mohbad ló ti pariwo síta lórí ohun tí ojú rẹ̀ ń rí láti ọ̀dọ̀ ìyàwó ọmọ rẹ̀, ìyẹn Wùmí, láti ìgbà tí ọmọ rẹ̀ ti dolóògbé. Ó ní inú ìbànújẹ́ ni òun wà tí òun ò sì lè sùn, òun ò lè dijú, òun ò lè sùn wọra látàrí bí Wùmí tí ń ṣe ìyàwó ọmọ òun bó ṣe ń lépa ẹ̀mí òun. Ó ní òun ní àwọn fọ́nrán tó lè jẹ́rìí sí bí Wùmí ṣe ń dúnkookò mọ́ òun, tí ó sì jẹ́ wípé ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn amòfin Babafẹ́mi Fálànà SAN tó sì mọ̀ sí i. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, láti ìgbà tí Mohbad tó ti dolóògbé, ó ní fàǹfà ti wà láàrin bàbá Mohbad àti ìyàwó Mohbad tí í ṣe Wùmí lórí wípé ta ni bàbá Liam, ọmọ kékeré tí Wùmí tó ń gbé dání, tó gbé lọ́wọ́, tó sọ wípé Mohbad ni òun bí fún. Látìgbà náà ni oríṣiríṣiì awuye ló ti ń wáyé láàrin àwọn méjèèjì, tí àwọn méjèèjì sì ń fi ẹ̀sùn oríṣiríṣiì kan ara wọn. Ní báyìí o, bàbá Mohbad tí í ṣe Joseph Alọ́ba ó ti ní kọ́mọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbà òun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbà ń kalẹ̀ lọ́wọ́ Wùmí, ìyàwó ọmọ òun tí í ṣe Mohbad. Ó ní látìgbà náà ó ní oríṣiríṣiì ìdúnkookò mọ́ ló ti ń wáyé láti ọ̀dọ̀ ìyàwó Mohbad, ìyẹn Wùmí, sí òun. Ó ní ẹ̀mí òun ò gbé mọ́, ìdí rèé o tóun fi kígbe síta lásìkò tí bàbá Mohbad ọ̀hún, ìyẹn Joseph Alọ́ba, lásìkò tó tún sọ̀rọ̀ ní gbangba. Ó ní ó tún sọ ọ̀rọ̀ náà tó sì ń kígbe, tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n bá òun dá sí ọ̀rọ̀ náà kí ìdájọ́ òdodo kó lè wáyé lórí ikú ọmọ òun Ìléríolúwà Alọ́ba, ìyẹn Mohbad.